Ọ̀pọ̀lọpọ̀ láyé ọjọ́un, wọ́n máa ń rò pé táwọn bá wálé, àwọn àjẹ́ kan ó pa wọn jẹ. Kò ní pẹ́ nìkan jẹ láyé òde òní o. Bí ìlú ó ṣe lọ síwájú ló kálukú ń wá ló ń kálukú sá. Ọ̀pọ̀lọpọ̀ tí ń kọ́lé sílé ní ìsìn, à ń bá àwọn kan náà sọ̀rọ̀ sí ní jáà ní ibi Abidjan kán darí sílé, kí wọ́n tún ilẹ̀ bàbá wọn ṣe. Tí n bá ní kí n máa sọ nípa kábíyèsí Eléjìgbò, ó tó nǹkan tí màá sọ láti àárọ̀ tí dé tí lè oṣù tí ní sọ tán.
Yóò ọba mi ò ní jẹ́ ń tẹ́ láyé. Gbogbo ọmọ ajíjọ́ lé o.
Orúkọ mi ni Adémọ́lá Akíntúndé Adéníyì, ọmọ ilé Okoro Adépìtì, Ìsàlẹ̀ Ọjà Lẹ́jìgbò. A bí mi ní nǹkan bíi ó lé díẹ̀ ní 70 ọdún sísìnyìí. Nípa ti ilé ìwé, mo bẹ̀rẹ̀ ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní school Christ Apostolic Church ní Sakasaka. Nígbà tí mo parí níbi yẹn, mo lọ sí LA Modern School, Ìka, ní ọdún 1965, 63, 65. Nígbà tí mo parí, torí ọ̀dà owó, mo dúró fún ọdún kan nílé kí n tó lọ sí Baptist High School, Èjìgbò, ní 1967 sí 1970. A ṣàkíyèsí pé mo ti pè yẹn, ọdún 4 péré ni mo lò ní high school. Ìgbà tí àwọn aláṣẹ iléèwé náà, pàápàá jùlọ principal olóògbé Mr. Alao, tí wọ́n rí mo ṣe dáadáa sí ní ìparí ọdún àkọ́kọ́, wọ́n fún mi ní tá à ń pè ní double promotion sí form two, ló jẹ́ kí n lo ọdún 4. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àṣeyege dáadáa kúrò ní Baptist High School Èjìgbò. Láti bẹ̀, mo lọ fún higher school certificate education mi ní International School ní University of Ibadan látọdún 1971 sí 72 June. Torí owó náà tí ó tún sí, ó tún dúró fọ́dún kan kí n tó lọ sí yunifásitì, Ahmadu Bello University ní Zaria. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo àìkú lò yunifásitì Zaria, ẹ̀kọ́ ọ̀fẹ́ ìjọba àpapọ̀ ni mo lò, torí pé ìgbà tí wọ́n rí mo ṣe dára sí nínú school cert result mi, wọ́n fún mi ní ẹ̀kọ́ ọ̀fẹ́ jáde. Mo ti wá parí, mo lọ sin ìjọba gẹ́gẹ́ bí ó ti wà ní ìlànà òfin ìjọba Nàìjíríà láì ṣiṣẹ́ fún ìjọba fún ọdún kan ní ọdún 1976 sí 1977. Mo ṣe eléyìí ní iléeṣẹ́ National Electric Authority nígbà yẹn fún ọdún kan. So eléyìí jẹ́ bí àkọ́kọ́ bẹ̀rẹ̀ ṣókí díẹ̀ nípa ìrìn àjò mi nípa akẹ́kọ̀ọ́. Tí àsìkò nǹkan bá tó, Ọlọ́run ní pé kó ṣeé ṣe. Tí àsìkò bá ti tó ń kọ́, wẹ́rẹ́ lọ́run ó ṣe. Kí n gbé láti ibi tí mo ti parí lẹ́ẹ̀kan. Nígbà tí mo ṣiṣẹ́ ìjọba tán ní iléeṣẹ́ NEPA 1977, NEPA tún gbà mí síṣẹ́ wá iṣẹ́. Torí pé mo gbádùn iṣẹ́ yẹn, mi ì kúrò ńbẹ̀ títí tí mo fẹ̀yìntì níbi iṣẹ́ ní ọdún 2012. Mi ì kúrò níbi iṣẹ́ ìjọba yẹn. Ó wá jẹ́ kí n mọ̀ bí iná ṣe ń rí ní àwọn ìlú kọ̀ọ̀kan. Ṣùgbọ́n torí pé ó jẹ́ ìlú mi, mo sì máa ń wálé dáadáa. Gbogbo àti mo fi ṣiṣẹ́ pátá, kò sí oṣù kan tí mi kì í wálé. Bó ti jẹ́ pé mo jìnnà sílé, torí Káńjí Sápẹ́lẹ́ ni mo ṣiṣẹ́ gbẹ̀yìn. Kò sí oṣù kan tí mi ń wálé. Ó jẹ́ kí n mọ bí ọ̀rọ̀ náà bó ṣe ṣe. Kí n tó fẹ̀yìntì ni mo bẹ̀rẹ̀ sí máa ṣagbára báwo ni iná ó ṣe dáa sí. Torí pé kábíyèsí wa Ògìyàn tilẹ̀ Èjìgbò, ọba ọmọ ọdún ọlọ́yìí two, wọ́n fún mi ní iṣẹ́ yẹn pé mo gbọ́dọ̀ rí i pé mo ṣe tó bá tí mo bá lágbára láti ṣe kí.
Kí lè kó fi dáa. Èmi náà kà sí ìpèníjà, ó yẹ kí n múra sí i. Mo kọ oríṣiríṣi ìwé nígbà yẹn tí mo fún kábíyèsí, mo fún Chief Ọ̀sọ́lọ̀, mo fún Aṣíwájú àti Ládẹ́bọ̀álé níwèé yẹn náà pé kí wọ́n gbà yẹ̀wò ní tá a bá lè ṣe sí i. Àìgbà yẹn, owó tí ó yẹ ká lò láti ṣiṣẹ́ yẹn, ó dín díẹ̀ ní bíi mílíọ̀nù 4 náírà nígbà yẹn, ṣùgbọ́n kò sówó láti fi ṣe. Bá a ṣe gbé sẹ́gbẹ̀ẹ́ nìyẹn. Ìgbà tí wọ́n fẹ̀yìntì níbi iṣẹ́ tán ni mo wá gbọ́ pé àwọn ìṣọ̀kan ìdàgbàsókè Èjìgbò, wọ́n tún ń gbéṣẹ̀ láti fi pé iná dá lÉjìgbò. Wọ́n pè sí ìpàdé wọn, àjọ sí Ìbàdàn nígbà kan nígbà méjì láì bọ́dọ̀ sí dáa. Níbẹ̀ la wà sí tó fi pé a wá dá ẹgbẹ́ ìdàgbàsókè Èjìgbò sílẹ̀, Ìjìgbò Local Government Development Association, tí àwọn àgbìmọ̀ tí wọ́n dá ẹgbẹ́ yẹn lẹ̀, tí wọ́n panupọ̀ pé èmi ni àwọn fi ṣe alága ẹgbẹ́ yẹn. Nǹkan àkọ́kọ́ tí a mú ṣe nípa ìdàgbàsókè òun náà lọ̀rọ̀ náà, torí pé àwọn ìṣọ̀kan ìdàgbàsókè Èjìgbò, wọ́n ní àwọn fa iṣẹ́ yẹn lé a lọ́wọ́ wípé kí a máa bá iṣẹ́ yẹn lọ bí táwọn bá dé, ṣùgbọ́n a lè yàn náà lẹ̀ torí pé náà bí tí wọ́n bá dé, àjọ ń ṣiṣẹ́ yẹn papọ̀ náà ni làá pèpè fún ìdáwó lọ́dọ̀ àwọn ènìyàn. Owó tí a nílò tá a sọ pé a nílò láti fi ṣe yẹn, ó tó kà bí ẹgbẹ̀rún mílíọ̀nù 6 ó dín díẹ̀ láti fi ṣiṣẹ́ yẹn. Akọ̀wé jáde sọ́pọ̀lọpọ̀ èèyàn, àwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́, àwọn òṣèlú, ọ̀pọ̀lọpọ̀ báyìí la kọ lẹ́tà sí fúnra lọ́wọ́ owó. Ṣùgbọ́n ó jẹ́ ìdùnnú wa, ìwúrí wa pé láìpẹ́ láì jẹ́ nígbà táwọn ìpè yẹn àti ní mílíọ̀nù 9 kó jọ ilé ìjọ alójú. Kódà àwọn èèyàn sọ pé irú rẹ̀ ò ṣẹlẹ̀ rí ní ìlú Èjìgbò. Gbogbo àwọn èèyàn wa lÉjìgbò, nígbèríko, tí kárí gbogbo local government wa pátá ní wọ́n dìde sọ̀rọ̀ yẹn. Kódà tí mara àwọn ará òkè òkun, Abidjan ní o, Amẹ́ríkà ní o, Britain ní o, wọn àgbẹ̀yìn bẹ́ẹ̀, tó pé wọ́n rí pé àfẹ́ náà tiẹ̀ fẹ́ lọ sí ìdàgbàsókè ńkọ́. Bàtà lóhùn kọ́ ilé àtúwò fani wùrí láti jára mọ́sẹ́ yẹn. La bá dá committee kan sílẹ̀ tó máa ṣiṣẹ́ yẹn, tó pé ẹnìkan ò lè dá ṣe. Ẹni tó jẹ́ alága committee yẹn, òun náà ni ọ̀kan náà àwọn ọmọ wa tó ná fẹ̀yìntì níbi iṣẹ́ iná mọ̀nàmọ́ná, onímọ̀ ẹ̀rọ ọmọọba Ọlábísí Ajíbóyè, olùjẹ́ alága. A sì yan àwọn míì tí wọ́n bá iṣẹ́ pẹ̀lú pẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ní nǹkan bí oṣù, mo rò pé nǹkan bí oṣù kejì ọ̀ṣọ́ ọdún 2001 ní bẹ̀rẹ̀ iṣẹ́. Ìgbà tí ó fi di nǹkan bí oṣù kẹfà ọdún 2001 yẹn, wọ́n ti parí iṣẹ́ àfikún ṣe, torí pé a rí pé ní tó lè pé wa ni pé ká dá iná wa padà sí Òṣogbo kúrò láti wò tó wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Kì í ṣe kékeré, ṣùgbọ́n àwọn tá a yàn kọ́, wọ́n múra iṣẹ́ yìí, wọ́n múra sí gidi gan ni. Wọ́n ti pé iṣẹ́ yẹn kò ṣe látìgbà yẹn kọ́, iṣẹ́ yẹn iná ó ti dúró dáadáa. Bàtà parí yẹn kọ́, àrí pé kí ló tó wá kù sẹ́yìn pé tí èèyàn bá kọ́lé, ilé òsì tó gbé o. Àgbàtà parí tá à ń pè ní finishing, á rẹ̀, á faná sí i, á somi sí i, á fi táì sí i, á kùn ún. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ náà ló ṣe rí. Là á bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ yòókù tó lè tún mú iná dúró sí i ní agbègbè wa. Àìpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, eléyìí náà Ọlọ́run kò ṣeé ṣe. Ṣùgbọ́n láti jẹ́ pé ká má bàa fi sẹ́yìn yín ọmọọba Bísí Ajíbóyè lọ́rùn, ẹ̀tọ́ aṣálága ìgbésẹ̀ kejì yẹn, òun ni ọmọọba Ọmọbóyèdé Yayọ̀ọ́lá, òun la fi ṣalága yẹn. Wọ́n ti bá sẹ́nà díbì kan dáadáa tó yẹ pé nísìnyìí bí iná bá tiẹ̀ lọ, kò ní pẹ́ tí èdè, àyàfi tó yẹ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní tó bàjẹ́ ńbẹ̀ kò pẹ́ ló kù. Àìsàn lọ́dọ̀ àwọn èèyàn pátá, wọ́n ti ń fa lórí wọn sọ pé à iná ti dájú bí sùúrù tẹ́tẹ̀lẹ̀ lọ. Àfi àjọkà dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn èèyàn pátá tí wọ́n wá fúnra lọ wa nípa ọ̀rọ̀ iná yìí. Àti dúró àìtúnbáṣẹ́ náà lọ, torí pé àwọn sì padà láìpẹ́ iná àsọ pé kí ló tún kù tá máa ṣe Láì náà kó lọ síwájú sí i. Ká má jẹ́ kó rẹ̀ wá níbi ìgbò lágbára Ọlọ́run. A ti bẹ̀rẹ̀ ìdàgbàsókè, yóò sì dáná lágbára Ọlọ́run. Tó fẹ́ jẹ́ gbòǹgbò ìdàgbàsókè níbikíbi lórílẹ̀ ayé, tí iná bá wà, àwọn tí ń lo iná ṣiṣẹ́ bó lè máa ṣiṣẹ́ sí dáadáa, kò sí ìdíwọ́ nǹkan pa rẹ̀. Ó jẹ́ pé tí iná bá wà dáadáa tó sì dúró dáadáa, ilé iṣẹ́ yóò lè dìde, kódà ìgbé ayé gan yóò tó rọrùn sí. Ṣebí ní ìsìn ooru díẹ̀ ní ìsìn, àwọn àlàbẹ̀ fan bí ò bá síná àìlè sí yẹn pàápàá yóò yẹ kó rọrùn sí. Iná yìí la fẹ́ kó kọ́ fẹsẹ̀ múlẹ̀ náà ká tó a máa mójútó àwọn kan yòókù. Àwọn kan tá a tún lọ́kàn láti ṣe, ọ̀rọ̀ báǹkì, ó tún jẹ àwọn èèyàn lójú, ó tún jẹ wọ́n lógún àti bíbèsè ń pa yẹn náà, a lérò pé yóò ṣeé ṣe. Ṣùgbọ́n ìpàdé tá ní ni pé nípa ti ọ̀rọ̀ ti ètò ààbò tó lé àwọn báńkì ó lè yíwò náà kò ju ètò ààbò lọ, táwọn olè ń jà lọ́tùn tí wọ́n ń jà lósì. Ṣùgbọ́n a lérò pé bàtà bẹ̀rẹ̀ sí parí lórí yẹn náà a ṣe nǹkan pa rẹ̀. Ẹ ṣeun. Nígbà tí a gbọ́ pé wọ́n fẹ́ gbé College of Education, Federal College of Education wá sí Ọ̀ṣun, a ṣagbára títí títí láti di pé wá sí Èjìgbò, ṣùgbọ́n Ọlọ́run kádàrá rẹ̀. Bóyá àwọn kan ti ṣáájú wa, wọ́n ti gbọ́ ṣáájú wa káà tó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀. Dẹ́gbà tó gbọ́ náà wípé wọ́n tún fẹ́ gbé University of Health Sciences wá sọ̀sùn, àtúnṣáré bákan náà, ṣùgbọ́n bákan náà kò ní já sí alọ́wọ́ bákan náà. Mo rò pé tó ń fa ni pé àkìtè ń gbọ́ròyìn láàfọ̀ àrò àwọn olóṣèlú wa, torí pé àwọn náà tè máa mọ tí bá lọ nínú ìjọba láàrọ̀ pé tí wọ́n gbọ́ nǹkan kan tí wọ́n bá sáré sí ọ̀rọ̀ yẹn, wọ́n ìbá wọn sáré sí. Dẹ̀ nípa ti University of Ọ̀ṣun tó wà ní tẹ́ka ìwà lèjìgbò, à ń ṣe lábẹ́nú láti wo ohun tí ìjọba lè ṣe láti rí i pé ọmọ tó pọ̀ sí nínú iléèwé yẹn, iṣẹ́ bíi bẹ̀rẹ̀ lábẹ́nú. Ẹ máa fàdúrà ràn án lọ́wọ́ kárí pé kọ́lọ́n kó jẹ́ kí iṣẹ́ yẹn tá à ń ṣe yẹn kò yẹ sí àti ìsúnjáde ní ìsìn ìgbàsẹ̀ tí lọ lábẹ́nú nípa rẹ̀ láti rí pé ọmọ tó pọ̀ sí ní iléèwé yẹn, torí pé àwọn á fi láǹfààní tó pọ̀ dáadáa níbẹ̀, torí tó bá pọ̀ níbẹ̀ náà, àǹfààní lórí mẹ́rin sọ́fẹ́ jìgbò àwọn tí wọ́n fẹ́ gbalé yóò tún jẹ́ kí ọrọ̀ ajé kó tó lọ sókè sí. Kódà tí ń tá ń jẹ gan nǹkan tó lọ sókè sí, àti ń sun bí ọ̀kadà ní o, tàxí ní o, yóò tún lọ sókè sí tí tó bá pọ̀ sí. Bákan náà bí mo ṣe tó lẹ́ẹ̀kan sí, à ń ṣe lábẹ́nú kọ́ ló kún fún wa ṣe. Kì í ṣe iléèwé nìkan ní máa mú ìlú ga. Ẹ̀fà ẹnìkan kàn sí mi kó n fẹ́ dá yunifásitì sílẹ̀, mo ṣèwádìí èyí ni a sọ pé kí ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ láì dá yunifásitì sílẹ̀, tó pé àwọn tí wọ́n ti ẹ̀dá lè sìn gan, wọn àrí olùkọ́ tó pàápàá láwọn dá mi ilẹ̀. Ó wá gbà yẹn pé tó bá tún lè wá nǹkan míì tí ó ṣe sílé Èjìgbò yóò tó pé àgbà mọ̀ràn pé iṣẹ́ àgbẹ̀ ní tó pé ni àgbẹ̀ àfọkọ́ṣe ìdíra bẹ́ẹ̀, ṣùgbọ́n ní tá à ń pè ní àgbẹ̀ àfi ẹ̀rọ ṣe ohun tó pé ni. Àgbà níyànjú nígbà yẹn, nígbà náà ní ìmọ̀ bóyá ó mú lò àyè tó bá lè ra ọ̀pọ̀lọpọ̀, tó bá lè rí ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀, ó lè dá oko, bóyá kaṣú jẹ́ ń tà gan láì gẹ́gẹ́ bí a ṣe gbọ́, kaṣú local government ló já nígbò Nàìjíríà ló dáa jù. Yẹ sáré pé tá a bá lè gba kaṣú dáadáa ní Nàìjíríà, ní lóde nílẹ̀ nígbèlè àwẹ̀ yìí, owó wọlé dáadáa. Táàgùn kájú nìyẹn, àwọn èèyàn lágbàá síbẹ̀ tí wọ́n ṣiṣẹ́ ń bẹ̀, nǹkan tó lọ sókè sí. Àwọn kan gbọ̀n míì tó jẹ́ nǹkan tó gbóyin sí oko náà, ó tó wà tẹ́yìn náà tó lè ṣe láì yàtọ̀ sí ilé ìwé láì dá sílẹ̀, ilé ẹ̀kọ́ gíga láì dá sílẹ̀. Lẹ́yìn pé owó ó ń gbọ̀nyàn lówó àti rí ẹni tí ó kọ́ àwọn ọmọ gangan, wàhálà ni. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe láwọn tí wọ́n náà tí wọ́n máa ń pa rẹ̀, torí ní ẹ̀ tí mo béèrè ọ̀pá rẹ̀, ó jẹ́ ọ̀rọ̀ kan lára àwọn tí wọ́n máa ṣe ìtàpè ní àbẹ̀wò sí ilé ìwé tí a fẹ́ dálẹ̀. So ká má fojú sí ọ̀rọ̀ ti ilé ìwé yunifásitì dálẹ̀ nìkan, ká wo ọ̀nà míì láti dá ọrọ̀ ajé sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn iṣẹ́ àgbẹ̀ kankan náà, a lè tún dá ilé iṣẹ́ tí ó ti máa tún ṣe tí ó ti máa lo nǹkan àgbìn láti fi ṣe bíi tòmẹ́tò ní ìsìn tí a bá gbìn, a lè fi ṣe tòmẹ́tò puree tá a process ẹ̀, ọ̀kan nìyẹn. Ọsàn pọ̀ rẹpẹtẹ, a lè fi tí máa ṣe Láyé ọjọ́ òun, Láfíà Canning Industry Ìbàdàn, ṣé bí nǹkan ọ̀gbìn náà ń lò, a lè ṣe nǹkan báyìí ní sí Yorùbá kan náà. Ṣùgbọ́n eléyìí báyìí tó yóò ṣeé ṣe tí iná bá ti dúró dáadáa ló yẹ ká jẹ́ kí ọ̀rọ̀ náà kó mú wa lọ́kùnkúndùn. Ọ̀pọ̀lọpọ̀ láyé ọjọ́ òun, wọ́n máa ń rò pé táwọn bá wálé, àwọn àjẹ́ kan wó pa wọn jẹ. Kò ní pẹ́ nìkan jẹ láyé òde òní o. Bí ìlú ó ṣe lọ síwájú ló kálukú ń wá, ló kálukú sáré káàkiri. Tí wọ́n bá pa àwọn jẹ ni, irú àwọn àti wọn bá ti pa jẹ ti pẹ́. Ṣùgbọ́n torí pé àwa àjìnà sílé, bí mo sọ láàkọ́, kò sí oṣù tí mi kì í wálé fún wo ọdún 35 fún iṣẹ́ nídàlẹ̀. So tá bá nífẹ̀ẹ́ ìlú, yóò dá lọ́pọ̀lọpọ̀. Tá máa ń wálé dáadáa, yóò yẹ ká máa mọ bí ìlú ṣe ń lọ, kí ni tá a ní ìdí láti jẹ́ kí ìlú kó lọ sókè. Mo rántí ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà yìí, wọ́n gbà ẹni sọ pé nígbà tí náà ti dá ní àwọn ọmọ wálé dáadáa, mo sì gbọ́ pé ẹ̀kan wálé mọ́ wálé dáadáa nínú wọn. Táwọn bá wálé àmọ́ tá a lè wá ṣe sílé, ọ̀pọ̀lọpọ̀ tí ń kọ́lé sílé ní ìsìn. À ń bá àwọn kan náà sọ̀rọ̀ sí ní jáà ní ibi Abidjan, kán darí sílé, kí wọ́n tún ilẹ̀ bàbá wọn ṣe. Tó pé ilẹ̀ olúùlú ní ẹ̀ ń tún ṣe yẹn, tí àtúntò náà ṣe, ìyẹn tí ò sí ńlé, wọn ó pọ̀ ńlé, tí ó bá sì pọ̀ ńlé, nǹkan tó lọ sókè sí dáadáa. Tí n bá ní kí n máa sọ nípa Kábíyèsí Eléjìgbò, ó tó nǹkan tí màá sọ láti àárọ̀ ti dé tí ilé oṣù tí ní sọ tán. Ẹ tó nífẹ̀ẹ́ ìlú gidi gan ni. Ó sì máa ń nífẹ̀ẹ́, ó máa ń wá àwọn tí wọ́n bá lè mú ìlọsíwájú wá sí ìlú, ó máa ń wá wọn káàkiri ni. Pé kí wọ́n wá láti develop ló jẹ́ kí wọ́n máa yọ mí lẹ́nu nípa ọ̀rọ̀ náà yìí nígbà táwọn pé ibẹ̀ ni mo ti ṣẹ́ jáde. Wọn àfi lọ́rùn sílẹ̀. Irú èyí tí wọ́n jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ báǹkì náà, wọ́n ṣàkitiyan títí títí nípa rẹ̀. Mo mọ̀ ọ̀pọ̀lọpọ̀ lẹ́tà tí wọ́n ti kọ fúnra wọn lọ́dọ̀ báǹkì láti jẹ́ kó lọ síwájú. Wọ́n ṣe àgbẹ̀lọ́ọ̀ba lójú ẹ̀mí wọn bí a ṣe fẹ́ kí Èjìgbò kó ga sí, kọ́lọ̀ kó jẹ́ kó rí bẹ́ẹ̀ lójú ẹ̀mí wọn. Àti tí wọ́n sì ń bá àwọn olóyè wọn tí wọ́n fọwọ́ sí wọn lẹ́yìn, kọ́lọ̀ kó má yẹ lẹ́yìn wọn. Ó tún wá fẹ́ kí àwọn bàbá wa, bàbá Bọ̀dé, bàbá Ọlọ́sẹ àtàwọn ìjòyè wọn nínú ẹgbẹ́ ìṣọ̀kan ìdàgbàsókè. Wọ́n ìṣe bàbá Bọ̀dé, wọ́n ti fẹ́ tọ́ 100 ọdún. Wọ́n àyẹ̀ níbi nípa ìdàgbàsókè, wọ́n àyẹ̀ ń bẹ̀. Ó jẹ́ lógún gidi gan ni. Ìjẹta ìwọ́n tó pè mí pé bala bọ́rọ̀ ìdè, níbo là ń bá lọ? Táwọn ọ̀dọ́ ní bá nífẹ̀ẹ́ bí a ti nígbẹ́ ni ìlú òdàgbà ìlú, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ láyé òde òní làṣẹ rọ̀ wọn kánà kí wọ́n nífẹ̀ẹ́ ìlú, báwọn bàbá ọmọ èsì nífẹ̀ẹ́ ìlú, kọ́ ló kóra lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Adémọ́lá Akíntúndé Adéníyì. Mi ò mọ̀ pé máa béèrè pa school. School wa ní Òṣogbo, Molẹ School. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìgbà tí mo fẹ́ fẹ̀yìntì níbi iṣẹ́, tí a lọ fún ìdánilẹ́kọ̀ọ́ fún ẹni tó bá fẹ̀yìntì ṣe, ẹ̀yìn tí ń bẹ́ sígbà yẹn, wọ́n bi léèrè pé kí ni mo fẹ́ ṣe tí mo bá fẹ̀yìntì. Mo ní mo fẹ́ dá ilé ìwé sílẹ̀. Ó yà wọ́n lẹ́nu pé kí Nàìjíríà fẹ́ sí ilé ìwé ṣe. Wọ́n rò pé bóyá màá máa wá contract kiri tàbí màá ṣe consultancy ni. Pé kí wọ́n mọ̀ pé èèyàn bíi tèmi kò lè ṣàṣeyọrí nípa consultancy. Tó pé ní Nàìjíríà yìí, ẹ tí ò bá mọ̀ọ́yàn, tí ò sì lẹ́sẹ̀, ẹsẹ̀ tí mò ń sọ ó yé yín o, tí ò lẹ́sẹ̀ kò lè ṣàṣeyọrí. Ṣùgbọ́n iléèwé tó bá dálẹ̀ tó sì dáa, wọ́n máa wọ́ ọ kí ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìyàwó mi tí mo fẹ́, Alhaja Fúnmiláyọ̀ Àyànlékan Adéníyì, olùkọ́ dénúdénú ni. Gbogbo ìgbésí ayé rẹ̀, ìwé tó kà nípa ti ẹ̀kọ́ ni. Gbogbo ìgbésí ayé pátá olùkọ́ ló sì fi ṣe fún ọdún 37 ló fi sùkú lólùkọ́ níbi iṣẹ́ ayé rẹ̀. Ọlọ́run fẹ́ mi náà láǹfààní nígbà tí mo wà níbi iṣẹ́ nàmánná NEPA, mo jẹ́ olùdarí iléèwé NEPA fún ọdún 10. Wọ́n rò pé nígbà tí mo lè experience pa yẹn ń kọ́ tó dáa ni kí adáléèwé lẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé lónìí yìí o, tí wọ́n bẹ ka school mẹ́ta mẹ́rin ní Ọ̀ṣun State, lè Òṣogbo nìkan, lọ́ṣun State, mo dà ọkọ̀ Mọ̀lẹ́ School lóṣogbo. Báyìí sọ̀rọ̀ yìí, a dá school náà lẹ̀ ní ọdún 2007. Ọdún yìí ló pé ọdún 15 tàdáléèwé náà sílẹ̀. Ìgbà tá a bẹ̀rẹ̀ iléèwé yẹn, ọmọ mẹ́ta péré la bẹ̀rẹ̀. Olùkọ́, mo rò pé olùkọ́ mẹ́rin la fi bẹ̀rẹ̀. Lónìí bí ó ṣe ń sọ̀rọ̀ yìí, Àwọn ọmọ wa wọ́n ti fẹ́ẹ̀ tó 1,000. Àwọn olùkọ́ wa, àwọn òṣìṣẹ́ wa, wọ́n ti fẹ́ẹ̀ tó 100 lénìí yìí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa láti jẹ́ kí ilé náà kó máa tẹ̀síwájú.
Gbadé Àtàndá ẹ̀kú ni mò ń pè ó, ẹ bá ń kárẹ̀ lẹ́jìgbò, ẹ bá ń korí adé ọmọ.